Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, máa dẹ́yìn nso, wọ́n mú búrẹ́dì bọ̀. Kọ̀sẹ́ nìkan tó yọ ó pé o mọ́tàn mi èso kọ èèyàn ni wọ́n mọ́tàn rẹ̀ jẹ́. Are you with me? Ṣẹ́rí bí àdó èèyàn bá ti ń gbà, téèyàn bá lọ swíìchì tó kú òǹbẹ̀ tó bọ́ sí lé òun lé ní léni tó fi lẹ́nu lé mọ́ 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 o. Bàbá Oríyọmí àyíbọ̀ wọn ti ń pè yín bọ́dà wa, àdúrà yín ti gbà, Ọlọ́run ti kẹ́ yín, ẹ ti rójú, ẹ má tó dààmú, ẹ má wá ìrojú káàkiri. Gbogbo Ọ̀yọ́ ń pè yín, Ọ̀yọ́ ń pè kíní kankankan. Àwa fáǹsì yín tá a jẹ́ original fáǹsì yín là ń sọ̀rọ̀ yìí, ó ti yé yín. Kìí ṣe kí tí ọ̀pọ̀ ní kíní wọ́n jẹ́ bàbá ní bẹnu kọ́ọ̀pù kó ti wúlò la ní kíní ó tó sọ́ọ́. Are you with me? Gbogbo Ọ̀yọ́ ń pè mí, Ọ̀yọ́ ń pè mí tẹ́ ń ṣe o, àwa ń gbádùn yín o. Ọ̀rọ̀ gómìnà Ọ̀yọ́ State kìí sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́kọláya tẹ́yìn, kìí sọ̀rọ̀ ọkọ wọn fọmọ lóyún à ń wá, kìí sọ̀rọ̀ à ń wá lọ láyìn o. Ẹ má gbé Gẹ̀ẹ́sì tí ọ̀dà o, ire o.